Ẹ ṣé nítorí ń tọ́ wá bá wáyìí ní ọ̀wá ajẹ́kọ̀ọ́ kí kábíyèsí wa ń gbà tọ́ dé.
Ọba kọba, ọba kọba gbà dé.
Akíra.
Ìdajì ìlú tí wọ́n ń pè lẹ́nìkan, olúwa mi, ẹgbọ́n wọn láwọn ti kí yín.
Bí n bá ṣe rántí, òun náà jùrù kẹrẹ kékeré kan lẹ́ẹ̀kan. Ó jù.
Ẹ̀hún àìṣe bẹ́ẹ̀, èyí ọ̀dà lóòótọ́. Èmi gan tí mo jẹ́ ọ̀tún ọba, tí mo ju ọba bòmí lọ, bọ́ba kan bá rí mi tó bá jùrù kẹ̀rẹ̀ sí mi, wọ́n bínú o. Kọ́mọ́sẹ̀ wàá sọ odindi ọba gbẹ̀yìn ọba kí ọba wa yóò dọ̀bálẹ̀ tán ni.
Bẹ́ẹ̀ni. Àrífín.
Wọn ó dọ̀bálẹ̀.
Ẹ̀ tó fi gbá àyà kan lẹ̀ gan. Ẹ dọ̀bálẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ kí ọba wa, bẹ́ẹ̀ bá sùn àmọ́ pẹ́ ẹ lè dọ̀bálẹ̀, ẹ lè mọ̀ ọ lọ. Ẹ padà síbi tẹ́ ti wá.
Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà ẹ̀yin, ẹ mọ̀jà lọ, ẹ mọ̀jà ṣe báwọn, ẹ gbọ́, ẹ mọ̀jà ṣe báwọn. Ọ̀rẹ́ dà mí, wọ́n da ọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ ó di méjì ni. Ẹ dákun, ẹ gbọ́, ẹ já yanjú gbogbo rẹ̀.